Ọ̀kàrí bàbá yìí, ọlọ́wọ́ jẹ́ mi ogún pẹ̀lú ògùn Ọlọ́run. À ń gbádùn ẹ̀.
Òṣàbí. Òṣàbí òṣà. Ìsábà.
Ọmọ níta kéèké, ọmọ
Igbó. Ẹkùn bàbá Dámì. Adé aládìkún la gbà fáláàfin. Ẹ jẹ́ kó máa ń sọ lọ́hùn. Adé aládìkún la gbà fún.
A ti wà ní ìlú Ìṣẹ́yìn.
Ẹni tàbí tà ń béèrè.
Májàsọ́lá ti dé. Ìbíyẹmí TV. Wẹ́dọ̀. Akéwèjẹ General ti wọ̀lú. Ìgbòho Òòṣà.
Olórí ogun gbogbo ogun lẹ yóò bá. Olórí ogun gbogbo lẹ yóò bá. Olórí ogun wọn.
Ìbíyẹmí jẹ́ ń bọ́ sáà jẹ́ wọlé. International Koiki Media. Bàbá ìwà máa ṣe bíi pé o mọ̀ mí. Tí mo wá jáde àlejò ẹni wàá máa jágbe mọ́ mi. Ṣé tó bá ràn yàn lèèyàn máa ń jẹ́? Mo mú fún bàbá mi, mo mú. Ẹ máa ṣe ní balance. Ẹ máa ṣe ní balance. Ẹ máa ṣe ní balance. Ẹ máa ṣe ní balance.
Ọwọ́ tẹ fàyẹ̀ gbọ́dọ̀ ju ẹ̀ lẹ́yìn o. Ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn, ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn. Gbogbo security. Ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn, ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn. Very good, very good, very good, very good. Ẹ fọwọ́ kúrọ̀ṣẹ̀ yẹn.
Ọwọ́ tó fààyàn ṣiṣẹ́ mọ́. Ọwọ́ tó fààyàn ṣiṣẹ́ mọ́. Like àwọn yẹn tó wà tó ti ọwọ́ tó fààyàn ṣiṣẹ́ mọ́.
Lọ wájú, lọ wájú. Má kọjá àwọn apọ́kọ́.
Ó ti wà ókè bẹ́ẹ̀, ó yá.
Nọ́mbà kò ní nọ́mbà mi lọ́wọ́.
Láàmì ni. Nọ́mbà mi wọ́n fi sọ̀rọ̀. Nọ́mbà mi sọ̀rọ̀ káàkiri àfihàn fún mi.
Ká tó lọ àgbà.
Ọmọ bá yín.
Ó yá, move, ẹ move, ẹ move. Ó gbá yìí.
Ọwọ́ yẹn má jà, ọwọ́ yẹn má jà, ọwọ́ yẹn má jà, ọwọ́ yẹn má jà.
Ẹ hold me, hold me, hold me. Ó yá, ẹ move, ẹ move, ẹ move. Ó yá, ó yá, ó yá, ó yá, ní ìdúró.
Ẹjọ́ wọn kílíà wá lọ.
Ẹni kọ́ lọ sí géètì yẹn.
Ẹjọ́ wọn kílíà ìlọ bẹ́ẹ̀, ẹjọ́ wọn kílíà ìlọ bẹ́ẹ̀. Ẹjọ́ wọn kílíà gbogbo. Báwọn tó wà wájú kó mbẹ́, tó wá ti kílíà wọn kó mbẹ́. Ẹ má jà wọ́n yẹn o.
MK.
Ọ̀yá, let anybody go, let anybody go.
Dúró.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
MK. Dúró.
Ẹ jọ̀ọ́ bá wa sí. No, ẹ jẹ́ kúrò.
Ilé ló wà yìí. Ilé ló wà. Ilé ló wà, ṣé bó ṣe wù ẹ́? Ilé ló wà. Ilé ló wà, ilé ló wà. Ọ̀gá tiwa ó ti rí.
Kí ló ṣe máa ń Ẹ wojú wọn náà.
Ẹ kú ọmọ ẹ níbẹ̀, ẹ tì wọ́n síbẹ̀, ẹ tì wọ́n. Akílápá, Akílápá, ẹ tì wọ́n bẹ́ẹ̀, ẹ tì wọ́n bẹ́ẹ̀. Ẹ tún sẹ́yìn, ẹ tì wọ́n.
Ó kẹjẹgbẹ. Ẹ irọ́ o. Kíní lónìí, Koiki Media, Koiki Media lónìí, ara àwọn lónìí, ara àwọn èèyàn wa lónìí, Koiki Media lónìí.
Kọ́ ni kí ni yẹn sà?
Kíní drone tó fò.
Ok, àwa wá ní.
Olúwa mi ìbà, Olúwa mi ìbà, Olúwa mi ìbà.
Ẹ̀yin lẹ́jẹ́ sọ fóònù mi níjọ́ yẹn. Ẹ̀yin lẹ́jẹ́ sọ fóònù mi níjọ́ yẹn.
Kábíyèsí olúwa mi.
Irọ́ ni Èkìtì bàbá
mi.
Ẹ jẹ́ kí tí wọlé. À ń bọ̀ wá ta Ahmed. À ń bọ̀ wá mẹ́, à ń bọ̀ wá ta. No.